My beautiful and amazing people, una see this justice for Mohbad? Hey, it's becoming more interesting than what we even imagined. Make una come, make we gather, watch this one together. But before then, I still remain una humble girl Kiss. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
My people, make una use this video take hold body o. The case of Mohbad, eh? E get how e be. But me wey sit down here so, body dey sweet me because things dey happen. Make una believe me. This one no be matter wey we go dey carry come out for social media. But guess what? We dey relaxed. As I relax like this, eh? I relax. But this video, right? Make una take hold body. Justice. Dem no get where dem dey go. Na me dey give una the assurance. My people, una know me na when I talk. But make una use this video take hold body. We don see say several videos wey Karimu don do. E don talk about a Gistlover. Say one woman na Gistlover. The woman dark in complexion. Maybe e join the gang of the Gistlover because we know say one other Gistlover dey. Another thing dey. E equally come do some exposure. Anyway, make una take hold body. But guess what, my people? We dey kampe. Everything dey here. Na me tell una. Ojoro no dey. Gege. Omo, Baba God dey on our side. They go go down. Omo, the thing long. But e no come concern us. The matter, e kolobi so many people. Omo, relax. Baba God dey on the throne. God is awesome. Make una just dey thank God. Because everything, chicken, na me tell una. I no put water for mouth to talk am. Make una relax. Oh yeah, enjoy yourself with this video.
Èèyàn kan lè máa blame olóògbé náà ni. Nígbà tẹ́jẹ̀ lọ sí ọ̀ wá lọ sí Yàbá, Arò ló lọ Abẹ́òkúta. Gbàtẹ́jẹ̀ lọ sáró, orí fúnra rẹ̀ fẹnu sọ fún mi nígbà tí mo délé. Ó lọ́pẹ́lọpẹ́ treatment táwọn gbà láàrò ló jẹ́ kó má máa gbàgbé nǹkan mọ́. Òun àtàṣànà wọ́n lọ sí Arò yẹn lábẹ́òkúta. Wọ́n lọ rí doctor, wọ́n fún wọn lóògùn, wọ́n dẹ̀ treat Mohbad ìyẹn láàrò lábẹ́òkúta. Ìdí tí mo fi wá sọ kéèyàn lè blame òkú ọ̀run pé, ah, nígbà tẹ́lẹ̀ padà lọ tó gbádùn ṣe get, ah, sister, o ti ní nọ́mbà mi lọ́wọ́, ìwọ gan ló personal line yẹn, Zain Airtel báyìí ní nọ́mbà yẹn, personal line yẹn. Ó fi pè ló fún mi jọ yẹn pé, ah, òun máa fi pè mí o, pé kí n máa pè mí o. Bọ̀ gbogbo ìgbà yẹn, ìwé la ní kọ́mọ ó lọ kà, kókó lọmọ lọ dó, òun làṣànà ṣe. Tó bọ́dẹ̀ bí kọ̀ yẹn dẹ̀ ṣe wọlé, èmi ò tún wá fẹ́ máa ó yẹ because àṣànà ti block mi tipẹ́. Ó kàn dẹ̀ unblock mi bẹ́ẹ̀, mo kàn rí kọ̀lẹ̀. Ìgbà tí mo dẹ̀ máa bá sọ̀rọ̀ lọ ló di pé òun àti Mohbad ṣe get. Ọ̀rọ̀ tẹ́mi ṣì fẹ́ bá sọ wà nù pé sórí ẹ tó gbádùn ṣá, but mi lè máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn pé o sá kúrò ńlé, o sá lọ Lẹ́kí, o block mi torí mo ní kó padà sílé, torí ohun Mohbad tèmi ti gbọ́ lórí fóònù, ohun ọkùnrin, mi ì fẹ́ járáǹkì ẹ̀ lójú Mohbad.
Ọmọ yẹn.
Èmi wá wò pé lẹ́yìn kọ́ yẹn, kémi wá pè padà pé ṣebí ìwà àtìyá ẹ sọ pé o lọ kọ́ṣẹ́ ńlẹ́kì ni, ṣebí ilé ọkùnrin tó wà, ṣebí ìwà àtọkùnrin yẹn lẹ padà jọ bá mi sọ̀rọ̀ yìí, ṣóye yín? Bí mo ní kí n dá ẹ̀ nọ́mbà báyìí, Àṣànà tún ti block mi. So information tó nídìí lọ́wọ́ mi fún boyfriend ẹ̀ ló ti gbà yẹn. Wàláì, ó tún block mi padà lẹ́sẹ̀kẹsẹ̀. Òun Mohbad náà, ó ti ní nọ́mbà mi lọ́wọ́, ìwọ náà ò padà pè pé, ah, a ti lọ síbi ibẹ̀ yẹn o, wọ́n ti fún wa, wọ́n ti
Ẹ tó bá jẹ́ pé ó ti yọ nọ́mbà kúrò lórí fóònù ẹ̀ ńkọ́?
Àfi tó Àṣànà bá wa ti yọ nọ́mbà mi kúrò lórí.
Ẹ̀hẹ́, tó bá ti block, tó tún wá yọ nọ́mbà yẹn kúrò lórí fóònù ẹ̀.
Àfi yẹn náà, because mi ì dẹ̀ gbọ́ nǹkan kan mọ́. Ìgbà tí mo wá wálé ní last year tó kú yẹn, Can you be quiet, please? Gbàtí wọ́n wálé last year tó kú yẹn, máa ní ǹjẹ́ ẹ tiẹ̀ padà lọ sí Yaba tí mo ní kẹ́ lọ, àbí kí ló ń pè é, Arò ló wá náwọn lọ, ó ná ya MRI fáwọn, wọ́n ṣe CT scan, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ fáwọn lóògùn. Ó dẹ̀ dárúkọ àwọn oògùn tó fún ọ, mo náwọn oògùn tí mo expect tó fún náà nìyẹn. But ká ní pé òun wá pè mí padà kó máa follow up pẹ̀lú mi, èmi á advice ẹ̀ pé ẹ ti gba treatment tán, ò mí pé ara ẹ ti yá. Tó bá ń feel bákan, ó yẹ kó ní primary care doctor. Ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, tẹ́ wà ń bí, ẹ máa já mi. Ó yẹ kó ní primary care doctor tó jẹ́ pé tẹ́nì tí bá ti ń ṣe, ó máa pè lórí fóònù, á complain fún wọn.
Ó dàbí pé wọ́n ló ní nọ́ọ̀sì tó máa ń treat ẹ̀, ó lẹ́ni tó ń treat ẹ̀.
Ní àwọn ṣe nọ́ọ̀sì náà ṣebí.
Because níjọ́ tí Jeans Lover gbé kinní jáde, wọ́n náà kọ́ pé ẹni tó ń tọ́jú ẹ̀, wọ́n ní yìí ò sí lára ni wọ́n fi ń pe ilé tí ó wà.
Nọ́ọ̀sì tó sọ yẹn, ṣé ó kọ́ ni àbó lọ kà á ní ilé ẹ̀kọ́?
Mi ìwọ no, kì í ṣe léyìí o, kì í ṣe Fèyí Sara o, ọ̀tọ̀ nìyẹn o.
Nọ́ọ̀sì Mohbad náà ni mò ń sọ. Ọ̀tọ̀ ní kéèyàn kọ́ nọ́ọ̀sì lọ́dọ̀ wọn, ìyá nọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni, àwọn nọ́ọ̀sì abẹ́lé, quack nurse, auxiliary.
Tó bá jẹ́ matron hospital gangan ló kọ́ ẹ, kó jẹ́ hospital tó ń ṣiṣẹ́ ní lábẹ́ ìjọba, registered nurse ló kọ́ ẹ, o ò tí ì ṣe nọ́ọ̀sì náà unless you go to a university or a school of nursing, o lọ undergo formal education yẹn for about 2 years, 4 years or 3 years tí Nàìjíríà bá require, tó o dẹ̀ ṣe board exam tó o pass. Ìwọ ìyẹn gangan ló ń pè ní certified nurse. Ṣe get?
Yeah.
I'm not talking about nurse right now. Ẹ pẹ̀lú celebrity status ẹ̀, ó yẹ kó ní, you are sorry, don't be sorry, it's okay. Ó yẹ kó ní certified doctor tó jẹ́ primary care. Nurse yàtọ̀ sí doctor. So you have the money, you have the resources. Ó yẹ kó ní primary care doctor tó máa máa pè time to time pé bó ṣe ń ṣe mí leléyìí o. Then tí nǹkan kan ò bá ṣe náà, wọ́n á máa ṣe check up fún, bóyá every 3 months, every 6 months, wọ́n á máa ṣàyẹ̀wò fún because ó ti ní issue trauma. Ṣé you get? And you can't just see treatment lẹ́ẹ̀kan kó sọ pé trauma yẹn ti go away, and that trauma could have led to something else too. So ó yẹ kó sì máa monitor for like about 5 years kó tó lè clear pé you are all clear.
Àbí brain tó ń stress lójoojúmọ́, tó yẹ pé ojoojúmọ́ náà ń bára wọn jà, pariwo, brain tó yẹ pé wọ́n ń stress ẹ̀.
Smoking, you are smoking, you are drinking, you are doing things, you are still doing things that will put you at risk.
Pariwo pariwo nínú ilé, ìjà lójoojúmọ́, gbàgàngbàgàn.
So it needs to be under the supervision of his primary care physician. Kò ń ṣe nurse, because tó bá lọ rí doctor náà, doctor náà ló máa sọ pé kò nurse, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. So ìmọ̀ doctor ó ju ti nurse lọ. Then nurse yẹn, ṣé certified nurse ni? Ṣé kò ń ṣe pé irú Fèyí Ṣara ṣe mọ̀ pé Spending náà sọ pé òun ti ń lo Fèyí Ṣara tipẹ́? Ṣe get?
Bẹ́ẹ̀ni.
Spending ní Fèyí Ṣara is qualified nurse, kò dẹ̀ ń ṣe qualified nurse.
No, quack nurse ní àwọn tó máa ń kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn ológun, bí àwọn tó ń so oògùn tó ń ṣe nọ́ọ̀sì mọ́, torí àwọn kan wà ní Nàìjíríà tó yẹ pé, torí àbúrò mi náà ṣe kí náà tẹ́ pé oògùn wọn ní fámásì, oògùn wọn tó ń ṣe nọ́ọ̀sì lábẹ́ńlẹ̀, bí irú àwọn yẹn nìyẹn.
Ó block mi, kò sáàyè fún advice yẹn fáwọn méjèèjì. Ìyá tadẹ̀ tún máa rán sí wọn náà, ìyá ní kò sí lọ́dọ̀ ọkùnrin, ó lọ́dọ̀ school mother ẹ̀ ló wà tó ti ń kọ́ṣẹ́. Ọmọ yìí dẹ̀ pè mí pẹ̀lú ọkọ ọkùnrin. Ṣé ẹ̀yin tó fẹ́ sọ̀rọ̀ wọn di wèrè náà láì ṣe mi? Ṣe get? So it's just crazy, it's crazy. So ọ̀rọ̀ tí owó, èmi ò sá o. Ọba ti bí ìyá aláya yín dá, ẹ sọ́kàn mi lójú. Tẹ bá dẹ̀ tún wá sọ́kàn mi lójú tán, kẹgbẹ́ evidence mi jáde. Gbogbo bẹ́ẹ̀ ṣe send owó sí mi, Ó tiẹ̀ dá tẹ́ ẹ sọ pé Apple account gbogbo ẹ̀, IP ẹ̀.
Mo wo IP cloud àbí IP gbogbo, bóyá orin, ibi àwọn owó orin tó ń wọlé.
IP tí
àwọn streaming Mohbad.
Ẹ̀ IP tiwọn, IP tèmi, gbogbo ẹ̀, àwọn IT, certified IT people, certified IT people, wọ́n máa bá wa look ẹ̀ up. So kẹ́ ẹ mọ ọ̀rọ̀ tẹ́ fẹ́ pa o, kẹ́ ẹ mọ ọ̀rọ̀ tẹ́ fẹ́ pa. Èmi wà ńlẹ̀ fún yín. Ṣé get? Mo wà ńlẹ̀ fún yín. Mi ò sà ẹ torí mò ń sọ̀rọ̀ pé owó wà ńlẹ̀ bí kan, ẹ jẹ́ ká kúkú dálé lórí pé òun náà àjọ ń ṣe agbódegbà ni.
Then owó kátẹ̀ wá lówó yẹn wá, owó yẹn gẹ́gẹ́ táwọn ò kówó kalẹ̀, kí ló táwọn ò kó kalẹ̀ fún kí wọ́n kó kalẹ̀ kán kó owó tí wọ́n ló ń wọlé, torí àwọn náà gbà pé owó ń wọlé, kí ló táwọn ò kó kalẹ̀?
Ẹ jọ, ṣé irinṣẹ́ tó ń powó fún wọn ti kú ni?
Because èmi rí pé ó yẹ kán ti kó owó yẹn kalẹ̀ fẹ́ni tó lówó pé ókè, owó rẹ̀ o, owó wọnú àkáǹtì wa àtàwọn eléyìí tó ti wọbẹ̀ tẹ́lẹ̀.
Ẹni tó ń pawó fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti kú, so èyí tó bá wà lọ́wọ́ wọn sìn, àfi kọ́ dìímú ṣinṣin, àdẹ̀fi tó bá tún rí.
Èmi ò sì mọ àwọn tó sì ń lè ra ọjà lọ́wọ́ òru ìyá Túndé, tó sì lè máa dúró ṣọ́ọ̀bù máa mu ọtí nírú èèyàn tó dájú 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 burúkú bẹ́ẹ̀ yẹn, tí ọmọ kú, tẹ́ tó fẹ́ jẹ́ togún togún tọ̀rọ̀tọ̀rọ̀, tẹ́ tó fẹ́ jẹ sàárè rẹ̀ mọ́, tó wá jẹ́ pé gbogbo èèyàn báyìí lẹ́ ń ró mọ́ ikú, lẹ́ ń ró mọ́ bẹ́ẹ̀ ò bá ṣe lè tọ́.
Tẹ́ni yẹn bá wo ṣọ́ọ̀bù ẹ̀ gan dáadáa, wọ́n á rí kẹ́ẹ̀gì òróró canola oil, wọ́n á rí ń bẹ̀, àfi tó bá ti tà á tán. Àwọn òróró mi tí mo kó wálé tí wọ́n ṣe yàmàyàmà, mo yọ̀ǹda ẹ̀ fún láyé lọ́run. Wọ́n bá wo bẹ̀ dáadáa, wọ́n á rí àwọn òróró mi tó wà lọ́wọ́ ẹ̀ tí mo yọ̀ǹda fún láyé lọ́run pé ká má pàdé mọ́. Ìbò lórí burúkú ẹ̀ tún máa tà, ó máa náwó ẹ̀ ní, àbí bẹ́ẹ̀ kọ́?
Alájẹsẹ́. Èmi tiẹ̀ mọ̀ pé kò yẹ kí wọ́n ṣe, kì í ṣe ìmọ́lẹ̀ ló yẹ kí wọ́n ṣe irú nǹkan yẹn, because ọmọ tó bá pawó, wọ́n ní igi tó bá ń so owó fún ni, èèyàn ò kì í parun náà, èèyàn máa máa bomi rín ni.
Gbọ́ mi, tí nǹkan kan bá ṣe, nǹkan kan ń ṣẹ̀yìn náà nìyẹn. Torí bá fọ, orí ń fọ́ ẹ̀yìn náà, ó bọ́ sọ́wọ́.
Ó yẹ kí n tèmi níjọ́ tí mo fídíò tí mo rí last ní ọjọ́ tí ìyá Wùmí lọ travel, tí mọ́lẹ̀ ń dì mọ́ wọn, ọmọ yìí ò look nice rárá, ó dọ̀tí, èyàn ò lè sọ pé star lórí bẹ́ẹ̀, ó dọ̀tí gbogbo ẹ̀ wá.
Èmi náà rí fídíò ẹ̀, ká ní pé mi tí rí Mohbad tẹ́lẹ̀ ni, fídíò ẹ̀ tẹ́lẹ̀ ni mo rí fídíò ẹ̀, mo ká mo ṣe rí báyìí, ó look stressed.
Kò dá nínú fídíò yẹn rárá.
Mo wá bí Wùnmí, mo bí Àṣànà ní question yẹn, mo ní kí ló dé tọkọ ẹ tó rí bẹ́ẹ̀ yẹn nu fídíò yẹn? Ó ní ó ń sùn lójú èmi máa ń béèrè.
Oorun kọ́ nìyẹn, ò kì í sojú oorun. Ṣé oorun ló fi dọ̀tí bẹ́ẹ̀ yẹn?
Mo pe Àṣànà, mo ní fídíò tí Àṣànà ló send fídíò yẹn sí. Mo ní fídíò wọn ńgbà tó fẹ́ kúrò nílé kọ́, gbà tó dẹ̀ máa send ẹ̀ sí mi ló jẹ́ ti Mohbad. Mo ní kí ló dé tọ́kọ ẹ tó rí bẹ́ẹ̀ yẹn nínú fídíò ẹ ṣe jẹ́ kó múra? Mo tún sọ fáṣànà pé kí ló dé tẹ̀ jẹ́ kó múra dáadáa kẹ́ tó ya fídíò yẹn? Ó lójú oorun làwọn ti lọ jí pé ó ń sùn lọ́wọ́ ni.
Béèyàn bá wá jí látọjú oorun, lèèyàn máa wá rough bẹ́ẹ̀ yẹn kó ojú ó ṣe bí èèyàn bá jí lójú oorun, ojú alókòkè kò aṣọ tó wọ̀ gan òbí fit everything kàn ṣe kò ṣe rárá.
Bí ìyá Àṣànà ṣe pé ìyá Àṣànà so mọ́, ìyá Àṣànà ń bá sọ̀rọ̀. Mo wá bí ìyá Àṣànà pé kí lẹ̀ ń bá sọ, torí ó jọ pé ẹ̀ ń bẹ̀ ẹ́, kí lẹ̀ ń bẹ̀ fún?
Wọ́n lè máa tún jà, ìjà tún lè ṣẹlẹ̀.
Àṣànà wá sọ fún mi pé ọ̀wọ́n ń bẹ̀ pé lílọ làwọn ń lọ yìí o, kọ́ má bára wọn jà káwọn tó dé o.
Tó bọ́ ṣe ń jàjàjà.
Ìjà yẹn bó ṣe ń jà ní àlùpàmọ́kù.
Mọ́ ṣe sọ náà nìyẹn ni wọ́n ní kò sójúmọ́ kan tí wọ́n ní dànù lé yẹn. Kí wọ́n toxic nìyẹn, tẹ́ bá rẹ́rìn láàárọ̀, ìjà lẹ́ẹ̀fi parí ẹ̀ lọ́sàn-án. Irú gbé ẹnìkan máa para wọn nú méjì ẹ̀yìn méjèèjì náà.
My relationship was toxic. It was a toxic environment. Á dẹ̀ rí bẹ́ẹ̀ because tí oògùn bá ti wà involve, nǹkan tó máa ń result sí.
Tógùn bá ti involve, bí kan lura wọn pa ni, wọn dẹ̀ ní fira wọn lè.
Bí ìjà, bí ìjà, bí ìjà, bí tí wọ́n bá.
Bí ìjà ló máa máa ṣe wọ́n. Torí tí ò bá sóògùn bẹ́ẹ̀, ìpá ti fìkànlẹ̀ pé mi tiẹ̀ ṣe mọ́, mi ìfẹ́ bọ̀bọ̀ ìmọ̀ mi.
Bẹ́ẹ̀ni, ọtí ìfẹ́ kéèyàn dí, kéèyàn fo oògùn fẹ́yàn tipátipá pé kó má lọ, kó má lọ, gbúdọ̀ dí. Wọ́n ti gbé gbẹ́lẹ̀ lórí so that.
Can't walk away. Ó máa wà bẹ́ẹ̀, ó máa máa love ẹ pẹ̀lú bó ṣe ń love ẹ yẹn ló máa máa lura wọn.
Bẹ́ẹ̀ oògùn wà, oògùn wà bẹ́ẹ̀, oògùn yẹn pọ̀.
Ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, oògùn wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, kò sí èèyàn lè sọ. Lílù yẹn pọ̀ náà, kéèyàn máa jà lójoojúmọ́. Kódà tẹ bá dẹ̀ sọ fún pé kán túká, wọn ò ní túká o.
Ó máa ń kó lọ, kò ní lè lọ, ṣùgbọ́n àlùpàmọ́kù ló máa fira wọn ṣe orí oògùn tó wà ń bẹ̀ yẹn. Mo mọ nǹkan tí mò ń sọ náà. Mo mọ nǹkan tí mò ń sọ. Tèmi tán mú mọ yẹn, èmi ń retí ibi tán. Mo sì ń gbọ́ ni o, mo sì ń gbọ́ pé wọ́n lọ́kọ̀ ìyá Túndé sọ pé
Ìyàwó lè á mọ̀.
Wọ́n wà lọ́wọ́ mi, mò ń gbọ́ ni. Kọ́ sọ́kàn mi lójú. I need you, don't worry, thank you. Jọlá, come and take bread. Kọ́ sọ́kàn èmi lójú o. Ká wá jọ pé àwọn tó mòye, wọ́n máa bi wọ́n lórí AIP tó fi send ẹ̀ sí, password gbogbo ẹ̀. Àbí ibi àfihàn fọ́yìn. So àwa bẹ̀rẹ̀ láti bẹ̀. Wọ́n ti lulẹ̀. Mo tiẹ̀ dúpẹ́ tó establish ẹ̀ pé owó wà, àjọ ń pín
Owó wà, owó wà, owó yẹn wà.
Owó wà. Kàrímù ò parọ́, owó wà. Ìgbà tó
Bọ̀ káwọn náà kó lẹ̀, kọ́ tiẹ̀ kó tọwọ́ wọn lẹ̀.
Ìgbà tó ìyá Kàrímọ́ ní owó yẹn, Kàrímọ́ dẹ̀ fẹ́ kó tọwọ́ ẹ̀ lẹ̀ náà, ó wá bọ́ta, ó wá ń lo panko, ó wá dà sí rough, ó dà sí Ó dà sí wèrè mọ́ wọn lọ́wọ́.
Ó dà sí jà. Òun ò mọ tó fẹ́ gbà, òun ò mọ tó fẹ́ gbà nídìí ẹ̀ gan.
Ẹ̀, tó
Òun ò mọ tọmọ yẹn ṣe fún gan. Kí lọmọ yẹn ṣe fún tó tó bẹ́ẹ̀?
Wọn aláyé àbúrò.
Kí lọmọ yẹn ṣe gan? Kí ló ṣe fún mi? Ìmọ̀ tó tí ó ṣe fún tí ó tí tógun fi le tó yìí.
Wọ́n bira wọn.
Ẹni tó máa ṣẹ̀sín títí ni.
Ẹ̀bẹ̀ mi mò ń ṣẹ̀sìn, báwọn ló ń ṣẹ̀sìn, ẹnu ẹ̀ lọ́wọ́ àyàn. Bẹ́ẹ̀ mi mò ń ṣẹ̀sìn, báwọn ló ń ṣe.
Ọwọ́ ṣò lẹ́bí dé o. Kódà tá bá ń ṣe ṣò lọ́wọ́, àwọn wòlíì wọn máa ń wà online.
Wọ́n wà wọ́n gbọ́ lọ́hùn bẹ́ẹ̀.
Wàláì. Ó tó àwọn sọ fún yín.
Wọ́n gbà
Àwọn tó ń ṣiṣẹ́ fún wọn ní gbogbo wọn máa ń jókòó sí online tán máa wọn láwọn tán lò tán máa fi ń watch everybody.
Mummy Jókè.
Wọ́n lọ́kàn wọn ò balẹ̀ náà o, wọ́n lọ́kàn wọn ò balẹ̀ o.
Who is doing this to Mummy Jókè? Mi rí Mummy Jókè. Ẹ bá mi type orúkọ account Mummy Jókè.
Wọ́n lẹ́rù ń bà wọ́n bí wèrè bí wèrè ni. Wọ́n lọ́kàn wọn ò balẹ̀ rárá, wàláì. Wọ́n lẹ́rù ń bà wọ́n, wọn pé kò sí wọn mọ ibi tí kẹ̀rí wọn máa bá yọ sáwọn.
Ìtẹni tírò ẹ̀yìn yìí tí gbogbo èèyàn ń bú mi, gbogbo àgbáyé ń bú mi. Lẹ́ẹ̀rí wọn kọ́ jáde, inú wọn ń dùn.
Wọn ò lè jáde náà ló fọ́ ni, torí tìyàwó mi yẹn tiẹ̀ ló fọ́ ni. Ó yẹ kí ìyàwó mi tiẹ̀ lè bọ́ta, kó tiẹ̀ wá gbèjọ ọmọ ẹ̀ lọ́jọ́ kan, kó tiẹ̀ sọ̀rọ̀ kan nípa ọmọ ẹ̀.
Jẹ́ rí ìyá Túndé gan ò lè jáde, wàláì.
Àbọ̀ tó ti ló ń plan ilẹ̀ o, mo gbọ́ wọn ló ń plan.
Tó bá jáde, ó fẹ́ wá ṣẹ̀sìn.
Ó ń plan ó fẹ́ jáde.
Tó bá jáde, ó fẹ́ wá ṣẹ̀sìn.
Jáde.
Mummy Jókòó ẹ̀mẹ́ sọ hi, ẹ sọ hi pẹ̀lú account yín sódà máa lè unmute. Tó bá jáde, ó fẹ́ wá ṣẹ̀sìn, torí tó bá jáde, tí ìyá Lọ́lá dé ò bá jáde, tí ìyá Túndé àti ìyá wọ̀nyí, tí bàbá Mohbad náà ò jáde, à ó tọ́nù mí gbà náà.
Ó sọ, ó ní ọ́n ló fẹ́ jáde pé ó ń plan àti jáde lọ́wọ́ báyìí. Ó ń plan, ó fẹ́ dẹ̀ pé ó fẹ́ wá, wọ́n ń plan iṣẹ́ wọn lọ́wọ́.
Àwọn méjèèjì ò lè jáde sẹ́, wọ́n mọ nǹkan tó ṣe, wọn ò lè jáde, náà lè jáde jáde kì.
Because téèyàn ẹni tó bá ní ọmọ kò ní gbàdúrà pé kí òun pa ológun èèyàn kan dànù.
Wọ́n máa máa pariwo Ẹ tún fẹ́ gbọ́.
Tó bá jẹ́ by mistake níjà wọn fi ṣẹlẹ̀, tí kan kú mẹ́nìkan lọ́wọ́, kó sọ̀rọ̀ náà, kó lọ fa rẹ̀ sílẹ̀. Ok, mistake ni o.
Ìyá Túndé, Wùnmí ló Àṣànà ló ń rán lọ school lọ́wọ́lọ́wọ́. Túndé tó wà ní yunifásitì tó wà ní TASUED, Àṣànà ló ń rán lọ school. So àfi kí ìyá Túndé máa
Iṣẹ́ kíláàsì àdáńṣe tó fi ń rówó rán lọ síléèwé.
Ìyẹn ni kẹ́ ẹ wá bí ká bí
Àló yẹ kí EFCC, ó yẹ kán gbé wọn. Ẹni tí ò ẹ̀wọ̀n náà bá Nàìjíríà, ẹni tí ò ṣiṣẹ́, tí ò sàbọ̀, wọ́n ń lówó lọ́wọ́, bó náà ti ń rówó.
Ìbéèrè yẹn lèmi ń bi wọ́n pé ẹni tí ò ṣiṣẹ́.
Kí ni EFCC ṣe nínú Nàìjíríà? Bó tó bá jẹ́ lómi nísìnyí, ẹ kò bẹ́ẹ̀ bọ́ wọn lọ́wọ́, ẹ mọ̀ jálẹ̀kùnrin ilé wọn wọlé, ẹ mọ̀ máa banú ilé àwọn èèyàn jẹ́. Nǹkan tó yẹ kí Nàìjíríà ṣiṣẹ́ lé lórí, ó tètè Lagos State yẹn, ara àwọn nǹkan tí wọ́n sọ pé ẹ kábọ̀ bá di Lagos State governor ni Government nìyẹn lórí case Mohbad yìí. Kí ló ṣẹlẹ̀?
Moderator unmuted Jokem backward.
Ẹ máa waste àwọn ọmọ ológo dànù kúrò ní Nàìjíríà. Tẹ́ ẹ bá fi tán bá arrest Wùmí lẹ́nìí, gbogbo nǹkan táwọn èèyàn nídìí náà máa gbọ́. Ẹ wọ́n pamper ẹ ń fọwọ́ ra lórí, ẹ ń fún lọ́lọ́pàá. Tó bá dé, bó bá dé kóòtù náà, á máa ga pa lọ́mọ sọ fáwọn èèyàn pé kán má record. Ẹ sọ fún wa, máa lọ pọ̀ ọlọ́pàá pé kán má, ọlọ́pàá gbòòrò lè sọ pé káwọn èèyàn má record, pé kí ní super má gbòòrò.
Please, that account, you can't mute her, you can't block her.
Wèrè aláṣọ.
Ah, ó lágbára. Ẹ wo.
It is well.
Mi ò sá o ní retí wọn o, àjọ pín owó ni. King is behind the ones. Which king? Ṣé king èwo? Ṣé King White lẹ́kùn bí King White is not behind the one. King White is neutral. Torí ẹ̀ lẹ ṣe rí tó ṣe ń wá fún King White, tó ṣe ń ṣépè, tó ṣe ń ṣe gbogbo ẹ̀ fún King White àti family ẹ̀. Ìwà mọ king tẹ́ni yẹn sọ̀rọ̀. Ṣe rí òótọ́ ọ̀rọ̀ tí wà ń ta, agídí ló dẹ̀ kù tó ń lò, agídí ló kù tó ń lò.
Èmi expect pé tó bá yẹ pé Nàìjíríà fẹ́ ṣiṣẹ́ níwọ̀nba àwọn tó jáde wọ́n lè yẹ kí ọlọ́pàá ṣiṣẹ́ lé lórí, but wọ́n ní nǹkan tí wọ́n ṣe lé lórí because àṣírí ti tú síta. Why tí ọlọ́pàá Ìyábọ̀ sọ̀rọ̀ náà? Ṣé bí ọlọ́pàá sọ wípé ìta ni Mohbad kú sí nínú mọ́tò wọn láwọn ń gbé lọ, ọwọ́ rẹ̀ wá tutù, according to Wunmi ní coroner inquest. Ẹ̀ẹ́dọ́ àwọn driver yẹn ló wá wẹ̀yìn tó ní ọwọ́ Mohbad ti tutù náà, wá fi sáré gbé sórí ọ̀kadà. Pàtó máa fi dé hospital tó lọ́lọ́ ni doctor yẹn sọ pé ó ti kú. No, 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 ọkọ òun ò kú, ọkọ ò kú, làwọn fi gán ọ̀kadà míì táwọn fi gbé lọ. Ọ̀pá tẹ́ ẹ dé hospital míì, wọ́n sọ fún yín pé BRD ni o, brought in dead ni, ẹgbẹ́ wá ló kú.
Èmi tún sọ Èmi sọ fún ẹ̀yin nurse àti doctor tẹ́ bá wà níbí báyìí, there is something they call carotid vein.
Rigor mortis ẹ ti setting.
Ibi bíbá ìwà ló máa ń wà, carotid vein. Doctor àti nurse tó bá wà níbí, ẹ lè testify sí i. Ìgbà tó sọ fún mi pé tí wọ́n tún sọ pé ó ti kú, mo béèrè, mo ní ṣọ́ ṣe vital signs ẹ̀ wọ́n tó declare dead? Ó ní wọ́n ṣe vital signs ẹ̀ pé, yeah, by the neck region, pé wọ́n ṣe vital signs ẹ̀, wọ́n sọ pé ó ti kú. Mo wá sọ fún, mo ní kó gbé fóònù níbi tó tẹ sí níbi abẹ́ step yẹn, mo ní kó lọ wo ibi ọrùn, even though tó bá ṣe vital signs ẹ̀, kó lọ wo carotid vein ẹ̀ bí báyìí, kó feel pulse, kó fọwọ́ ẹ̀ méjì báyìí, kó fi feel pulse ibi ọrùn Mohbad. Tí pulse bá wà ń bẹ̀, kò tí ì kú.
Kú tán, kó mà ló wà.
Lọ sí ẹni tí ò tí ì kú. Tó ó sọ fún mi pé òun ṣe, but she is not a medical personnel. Ó lè jẹ́bi tó yẹ kó gbọ́wọ́ sí.
Wọn ló gbọ́ sí, àti pé gòńgò fẹ́ kó wà láàyè mọ́, òun gan bíi ó fẹ́ kó máa lọ.
What do you, yeah, they call me on Tuesday tó kú. Orí ẹ̀ máa lọ sọ pé wọ́n pe Kàrímọ́ ńjọ́ Monday, Mama T UK. What do you mean say they call you that day? What the day they called me was September 12th. I don't know about the Monday that you guys are talking about. They called me on September 12th that he died. September 12 lọ pè mí. Mo dẹ̀ ní kó lọ wò ó, kó lọ fọwọ́ sí, kó feel pulse yẹn, bóyá ó get ibi tó yẹ kó fọwọ́ sí, bóyá kò get ẹ̀, because she's not a medical personnel. I don't know, but I tried all I could. Just asking, no offence. Ẹ mo mọ̀ pé no offence, èmi náà explain ni, because ìgbà yẹn lọ́ máa sọ pé Kàrímọ́, wọ́n pe Kàrímọ́ ńjọ́ tó kú. Ìjọ́ tó kú tó pè mí, September 12, Tuesday ṣáà ló bọ́ sí, September 12 lọ́ pè mí. Ó dẹ̀ mo béèrè pé ṣọ́ọ̀ṣì vital sign, ó ṣe blood pressure, gbogbo ẹ̀. Ó ní wọ́n ṣe lọ hospital, wọ́n ló ti kú. Ó yá, ìwọ lọ fọwọ́ síbi ọrùn ẹ̀, tó bá feel pulse tó ń mú, kò bá jẹ́ faintly, tó ń mú díẹ̀díẹ̀. Ó wá ń ṣe mí bíi pé kí n bára mi Nàìjíríà, kí n ṣe gbogbo vital signs yẹn, kí n dẹ̀ fọwọ́ sí lọ́nbí ọrùn yẹn, kí n wò bóyá tòótọ́ ló ti dákẹ́.
Ìmọ̀lẹ́ ò tí, because, ah, ok, irú script wo nìyẹn pé ẹ ìgbà tí wọ́n fún ní injection yẹn, ó react sí, ó bẹ̀rẹ̀ sí ní bì, Ó bẹ̀rẹ̀ sí ní ṣe làwọn pé làwọn sáré bọ́ta, ẹgbàá wọn, ẹgbàá wọn, ẹgbàá wọn, òun lọ sílé neighbor.
Jẹ́rí nǹkan tí mo
But Ìyábọ̀ sọ̀rọ̀ náà, ó ní Mohbad kú sínú ilé.
Ẹ ń dára yín láàmú ni. Nǹkan kan méjì tí ò bá ti avoid ikú ọmọ yẹn, wáyé Prime Boy sùn bẹ̀ yẹn lálẹ́ ẹjọ́ yẹn, bọ̀bọ́ yẹn ò ní kú.
Bẹ́ẹ̀ ni, alájà.
Tó bá jẹ́ Dàróṣà sùn bẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn, kò ní kú.
Òótọ́ ni wọ́n ní ó sọ ìkóso, ó ní Dàrósà ò sí nílé, páwọn pè lórí fóònù.
Dàróṣà, tó bá yẹ pé Dàróṣà sùn bẹ̀, kò ní kú. Tí Prime Boy náà bá sùn bẹ̀, kò ní kú. Wọ́n á rí ìjà yẹn. Dàróṣà rí ìjà yẹn, òun kàn bínú lọ tiẹ̀ ni nígbà tó bá tó.
Nígbà tó sọ pé bọ́n ṣe máa ń jà tẹ́lẹ̀ nìyẹn.
Dàróṣà lọlé lọ sùn. He is a married man, ṣe get? Òun lọlé lọ sùn. Ìgbà míì ó dẹ̀ máa ń sùn, tọ́jọ́ máa sùn lórí bẹ́ẹ̀dì o, but Dàróṣà lọlé ńjọ́ yẹn. Prime Boy ò tẹ̀lé wọn dúró. Wọ́n bá mú ẹbí ẹ̀ kan, wọ́n mú kan nínú àwọn boys ẹ̀ kan, wọ́n mú ẹbí ẹ̀ kan, wọ́n mú kan nínú àwọn boys ẹ̀ tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ kan, wọ́n wá mú ọ̀rẹ́ tiẹ̀ ẹyọ kan. Àwọn mẹ́ta yẹn péré yẹn ti tó. Wọ́n má mú aṣáná gan, wọ́n má àwọn mẹ́ta yẹn.
Bẹ́ẹ̀ni, kọ́ tọ́ṣọ̀ wọn.
Lọ́tọ̀.
Kọ́ tọ́ gidi gan, wọ́n á jẹ́wọ́ kọ́ fún.
Láàárín wákàtí kan, wákàtí kan.
Wọ́n lọ bọ̀ tó ń fọwọ́ ra wọn lórí, kọ́ tọ́ṣọ̀ wọn, kọ́ lù lifestyle tó ní òun ò mọ tó ṣẹlẹ̀, òun ò mọ kankan ló bá gbé gbùrú rẹ̀.
Tó ti yẹ kí
Sẹ́yìn èèyàn ti wá rí báyìí, mo ní kẹ̀rí mò ní sọ tó ṣẹlẹ̀, wọ́n máa fún yín kílù ni ẹ kàn fẹ́ para yìí.
Ẹbí ẹ̀ kan, ọmọọṣẹ́ ẹ̀ kan, ọmọọṣẹ́ tó joyè agbọ́mọjó lọmọ mojú yẹn, tó bá mú kan, wọ́n wá mú ọ̀rẹ́ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà níbẹ̀ yẹn, àwọn mẹ́ta yẹn, wọ́n mú wọn sọ́tọ̀ọ̀tọ̀, kọ́ tọ́ṣọ̀ wọn.
Ókè, ọ̀rẹ́ kẹ̀rí, ọ̀rẹ́ Wùmí náà ń gbénu lé.
Láàárín 30 minutes, wọ́n máa jẹ́wọ́.
Ṣe rí ẹ̀yin èèyàn, mo sọ wípé ṣe rí ẹ̀yin kan ń wẹ́ni tí ó bá yín sọ pé Wùmí ló pa, kò sẹ́ni tí ó wà lẹ́kọ̀ọ́ nínú gbogbo, kò sẹ́ni tí ó sọ fún yín. Clue tí wọ́n máa fún yín kan máa fún yín láwọn nǹkan tẹ́ ẹ gbé yín débẹ̀, ẹ lọ ṣiṣẹ́ lórí nǹkan tó
Ìdárúkọ àyànná, ṣé àyànná wà ń bẹ ńgbà tó kú ni? Ṣé kò sáwọn Ṣé kò sáwọn ọ̀rẹ́ Mohbad ló ń jọ tó kú ni?
Àyà àyà. Ọ̀rẹ́ bóyá àwọn yìí ò sínú ilé ńjọ́ yẹn, bóyá káwọn náà gbọ́n tó ṣẹlẹ̀ náà wá.
Bóyá èèyàn kan sọ àyàn, àyàn kan ni mò ń sọ o. Ṣé kò sọmọṣẹ́ tó ń ṣe agbọ́mọjó lọ́wọ́? Kò sọ̀rẹ́ ọmọṣẹ́ tó ń ṣe agbọ́mọjó lọ́mọ mojú lọ́wọ́?
Vending lágbọ́mọjó lọmọ mojú, DJ Bami òun náà gbọ́mọjó lòun náà.
Spending now, ọ̀rẹ́ ẹ̀ ní Spending. Ẹbí ẹ̀ kan, ọmọọṣẹ́ ẹ̀ kan, àtọ̀rẹ́ ẹ̀ kan, bó jẹ́ Spending náà lọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní Spending, ọ̀rẹ́ ẹ̀ ní Lifestyle, ọ̀rẹ́ ẹ̀ ní gbogbo àwọn ẹ̀ ní ìdárúkọ Bella. Ẹ̀yin ò tiẹ̀ ní critical thinking. Ṣé Bella wà nílé? Ṣé Bella wà Nàìjíríà?
Àbí ẹni ẹgbẹ́ èèyàn ẹ kó wọn.
Wọ́n separate wọn láàrin 30 minutes, òótọ́ máa jáde.
Wàhálà, wọn á jẹ́wọ́ tó ṣẹlẹ̀. Ah, ah. Wọn á jẹ́wọ́. So kí wàá lẹ̀ ń dara yín láàmú fún? Ṣe rí ẹ̀yin èèyàn ò mọ òfin, wọn ò mọ òfin.